Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Alọ́jọ́ àlùjọ ní ẹgbẹ́bẹ̀ náà ni a máa gbá mọ́jú kẹlẹ́lẹ́ ní ó ti lọ
Ẹ má sọ mọ́ ṣé máa send ẹ̀ sí wa ní gbogbo nǹkan tẹ́ bá jẹ lọ́hùn.
Ọmọ
Ẹ má fọ, a máa send ẹ̀ yìí.
Làgàtà, báwo ló ti fẹ́ jẹ́ bẹ́ẹ̀? Àwa tá à ní lọ, àwa tá à ní wá.
Ẹ má ẹ bá
Onílé máa wà láìsí lọ́jọ́ yẹn.
Àwọn náà máa celebrate onílé ní Nàìjíríà nígbà yìí lágbára Ọlọ́run.
ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ lórí ìlà, ẹ má fọ̀, ẹ má jẹ́ lórí ìlà, ẹ má fọ̀, ẹ má fọ̀.
Ọjọ́ yẹn onílé máa wà ní láìfù lọ́jọ́ yẹn, àwa jẹ́ onílé lọ́jọ́ yẹn.
I think I think I think what I will do is me, I will go on live in order for us to allow Olórí Ẹbí to have full fun. I will be on live.
Yes o.
A lè máa rí látọ̀ ẹ o.
Olórí Ẹbí will join us or kí Làgàtà join so that a máa rí nǹkan tó ń ṣe, àwa máa
A máa a lè co-host.
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
celebrate méjèèjì papọ̀.
Yeah.
Yeah, okay, good.
Tọ́tẹ́ máa ṣe nìyẹn.
There's a problem.
Thank you, ìyẹn náà máa better.
Kójú wọn wá bó.
Àwa wà pẹ̀lú onílé tiwa náà.
Ẹ wá fọ̀.
Ti mú gan.
Ladies gang gang.
Wọ́n máa bó ti mú ti mú o.
Ọlọ́run.
Ọlọ́run sẹ́.
Olórí ẹbí ọmọ
No one knows tomorrow. Happy birthday in advance. 22nd of March. No, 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 no one knows
Onílé níṣẹ́.
Àà, ó pọ̀.
tomorrow. Ara fans wa ń bí báyìí náà ni.
Ah, no one knows tomorrow na match you.
March, okay.
22nd, March 22nd náà.
Ah, irọ́ ni. Wow.
Èrò tiẹ̀ pọ̀.
Ọlọ́run. March 22. Yeah.
Ah, ó ga o.
Mama T ní March 30th.
Àwọn àwọn match connection ló pọ̀ o.
March 30th ní Mama T ń tiẹ̀. Apọ̀ o, apọ̀ o.
Èrò pọ̀.
It's well.
Ẹ̀yọ́ ọmọ March.
Thank you for the star.
Ẹ̀yin match connection.
Yes o.
À ń jealous yín o.
Ẹ má jealous wa, ẹ má jealous wa.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Star mi.
March 10.
Alàgbà ṣé March náà lẹ́yìn náà ni.
Star.
Ọ̀la ní March 10.
March 27 lèmi náà.
Ah ah, ó pọ̀, ó pọ̀ pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ fún wa, ó pọ̀ fún wa rí.
It's well o. Ọlọ́run máa dá gbogbo yín sí lágbára Ọlọ́run o.
Ó pọ̀ fún
Àmì o, àwọn kan náà ní March
Nínú oṣù yìí, oṣù
Wàrísì lórí
Àmì o, Jésù.
tuntun, oṣù ayọ̀, àwọn oṣù ìdùnnú lòun máa jẹ́ pẹ́ẹ́nì kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run.
Èní èní náà ni èní ní birthday ẹ̀gbọ́n mi kan náà ní London mi báyìí, ọmọ ìyá mi, ọmọ March
March.
Ah ah,
9.
Okay, daughter, 24 and 25.
24, 25.
Yeah.
Ó pọ̀.
My husband is 24, 25.
Ah, Adunni, my daughter is March 27.
My daughter 25. Èyà.
Wow. Ah, sister
Ó pọ̀.
Dàmọ́lá.
Aridunu. Oh, wow. Ọlọ́run aṣọ, Ọlọ́run á dá sí o. I love
Ẹ̀yin ọmọ March tí wàá pọ̀ báyìí.
Àmì o, àmì o.
They are lovely souls o. March.
Thank you, Ajoke, for that gift. God bless you.
Ah, Toyo baby March 30. Ó ga. Ó dá March ní beauty ẹ
Làgàtà, ẹ̀yin ọmọ March tí wàá pọ̀ báyìí.
Ah, March 2nd.
Ó lágbára o.
Ah, ah, wow. Ó yẹ ẹ̀yin ẹ máa tẹ, ẹ máa tẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ní shift sí March báyìí?
When is your birthday host? On the 22nd ní birthday host, 22nd of March. Òun lẹ̀ ń wò lójú screen yẹn.
Lagata, you shared Mommy Jokem 28.
Birthday host is on 22nd of March.
Ah, wow, no wonder. Wọ́n máa ń kó lára wa Aries gan. Ẹ ìjà ẹ̀, Ọlọ́run ló máa ń bá
Wàhálà.
Làgàtà, Làgàtà, wọ́n lẹ́yìn pẹ̀lú mọ́mí Jókèm ní birthday mate.
wa jàjà wa. Ọlọ́run ló máa ń bá wa jàjà wa. Wow.
So Mọ̀mí Jokem náà 20 March, March làwọn náà. Wow.
March 28.
Ó lágbára o.
My grandson is March 27.
Thank you so much, Àjọkẹ́ ọmọ.
Wow.
God bless you, ma.
Wow.
Thank you. It's so good. Àwọn ọmọ March wọ́n da gan, wọ́n special gan.
Onílé, ó rí ọ̀rọ̀ lọ.
Yes, sir.
Máa ṣọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o.
Ṣé kí n sáré ṣọ̀kì ẹ jẹ́ bá mute.
Ẹ sọ fún mi.
Ọmọ tó mú tó bá tó pa fúnṣá wọn ní sọ pé ọwọ́ kọ́nàkọ́nà náà bá nínú ilé ẹ̀ pé kò ń ṣọwọ́ èèyàn.
Thank you, Àjọkẹ́.
Ẹ ó gbọ́ nǹkan tí mo wí.
Ah, kò sọ ṣó mo gbọ́, ṣó sọ bẹ́ẹ̀ ṣá? Kò sọ bẹ́ẹ̀ ṣá o.
Wọ́n ní ilé ẹjọ́ sọ yí pé wọ́n ní wọ́n sọ pé ọwọ́ bóyá ọwọ́ ẹkùn ni wọ́n bá lè kì í ṣọwọ́ èèyàn.
Ah, torí eléyìí tèmi gbọ́ rèé sà. Ó sọ fún, ó nawọ́, ó fẹ́ sọ̀rọ̀ fún adájọ́. Adájọ́ ní pé nǹkan tó bá fẹ́ sọ pé kó lọ sọ ní high court táwọn bá ti transfer wọn lọ sí high court. Ó wá ní pé òun fẹ́ sọ fún wọn wípé àwọn mẹ́rin tó kù yìí, wípé wọn ò mọ nǹkan kan pa ẹ̀, pé òun lòun dá pa ẹni tóun pa, pé òun lòun dá ṣẹ̀. Ó dìdí sọ bẹ́ẹ̀ pé òun lòun dá ṣẹ̀, òun lòun dá pa ẹni tóun pa. So adájọ́ dẹ̀ dáhùn wípé, ìyẹn magistrate dáhùn ní pé kò sí nǹkan tóun fẹ́ sọ sí, tó o bá ti dé ilé ẹjọ́ gíga tó o ti fẹ́ lọ sọ̀rọ̀, lọ sọ níbẹ̀, but for now kán ṣì máa kó yín lọ ná. Nǹkan tẹ́mi gbọ́ nìyẹn sà o. Àwọn yes sir.
Hello.
Kò sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ o, wrong narrative ni o. Ó sọ pé àwọn tọ́jọ́ mú àwọn Wípé wọn ò mọ nǹkan kan pa ẹ̀, but òun ò sọ̀rọ̀ nítorí pé kò ní lọ́ọ̀yà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sọ bẹ́ẹ̀.
Kí ló tí ṣé tí èèyàn bá ní lọ́ọ̀yà kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ni?
Ẹ à, àwọn ọlọ́mọ ẹ mọ̀ pé òun náà ó lẹ́ni ní mọ̀sán ni, bọ̀ eléyìí kò lè jẹ́ lọ.
Ṣé wàá pẹ̀lú Yomi yìí lẹ́jọ́, wàá tún ní kó lọ gba lọ́ọ̀yà?
Ó máa gba lọ́ọ̀yà náà.
Á ti sọ gbogbo ẹjọ́ lọ́ọ̀yà gan mọ́ tiẹ̀, lọ́ọ̀yà gan ò lè mọṣẹ́ tó.
Wàláì, ṣé wàá bá Yomi yìí lẹ́jọ́, wàá tún ní kó lọ gba lọ́ọ̀yà? Á fẹjọ́ pa ìdànù. Ṣé tí ò bá ní lọ́ọ̀yà kò lè sọ̀rọ̀ ni? Ah, Nigeria my country. Nigeria my country.
Àwọn kan sọ ní comment section wípé he said so, wọ́n ní lọ́ọ̀yà ẹ̀ ló sọ pé ọwọ́ kànnàkànnà. Ó ti di version méjì nìyẹn ṣáà, àwọn ọmọ ilé tó ń lọ àwọn nọ́mọ̀.
Bẹ́ẹ̀ sẹ́ Ọmọ ṣé ọmọ Ṣéwù ló jẹ́ kí n gbọ́.
Wow.
Ó mọ ọmọ Ṣéwù tó mọ ọmọ Ṣéwù.
Ọwọ́ kànnà Ọwọ́ kànnàkànnà, mi ì mọ̀ sà.
Bọ̀bọ́ kan báyìí tó wà lórí TikTok, ọmọ Ṣéwù, ọmọ Ìlọrin ni, tó máa ń béèrè pé ọmọ tẹ páńkọ́.
Ah, tó bá ti jẹ́ láti Ìlọrin ni, á jẹ́ wípé òótọ́ ló sọ bẹ́ẹ̀ nìyẹn. Ọwọ́ kànnàkànnà.
Ó dẹ̀ ní ó dẹ̀ kì í, ó ní kán má gbé yẹn wá rárá rárá, pé rárá rárá, pé à ẹ ṣe máa sọ pé ọwọ́ kọ́nàkọ́nà lọ́wọ́ tẹ bá lékè ìṣọwọ́ èèyàn. Àǹtí Mary, thank you for the staff.
Àní ti Ọlátúnjì yìí náà ṣebí
Light of
Of course.
Ṣebí wọ́n ti ń yí lójú méjèèjì, wọ́n ti ń sọ oríṣiríṣi lójú méjèèjì tọ́látúnjì yìí náà. Wọ́n sọ rubbish lọ́rọ̀, wọ́n rò pé àwọn sọ̀rọ̀.
Ó rí báwọn pípọ̀ yìí ta fà gan, ó rí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ lábí ni.
Wàláì, ọmọ méjì lẹ́ẹ̀kan, wọ́n dẹ̀ admit wọn hospital. Ẹ wò gbà táwa náà ń bọ̀ láti Ìlọrin, bóyá nítorí wípé àdásímọ́ látijọ́ ìgan lọ́ọ́ ṣe fàwa náà lọ́ọ́ ṣe fi mí lórí lẹ̀.
Bájínà tutọ̀ ti ta síyàn lára nǹkan nílọrin. Ọlọ́mọ yẹn jàjà lọrin mọ́ láyé mi. Ah, nǹkan tí mojú mi rí. Ọlọ́mọ yẹn jàjà lọrin mọ́.
Tẹ̀wá ń sọ sí pé ẹ máa fi ṣe lábílẹ̀ sí onílé olórí ẹbí, because kò tí ì yé mi báyìí o.
Àfilẹ̀ ẹ̀tì à ń gba nǹkan tá à ń gba àwọn ará Ìlọrin, wọ́n ti ké Kùránì lé wa lórí.
Ìyanu àṣẹlẹ̀ àákú borí.
Wọ́n ti ké tàbátì àdá.
Thank you so much, Àdùfẹ́ Àdè.
Àníjìyà oníyà kò yẹ yín sìn.
Ọlá glory àmì
Ṣẹ́rọ̀rọ̀ Nàìjíríà yẹn, Ọlọ́run ló máa ṣọ́ wa, Ọlọ́run ló máa gbà wá. Ṣẹ́rí tó ná bọ́ tó ní ọwọ́ kọ́nàkọ́nà bí kì í ṣọwọ́ èèyàn yẹn, ṣe get me sìn? That means pé àwọn tó strong, right? Ni bọ̀bọ́ yẹn ní.
Lọ́ wà lẹ́yìn bọ̀bọ́ yẹn, àwọn náà wà lẹ́yìn ẹ̀.
Yeah, jẹ́ àwọn àáfàá yẹn, àwọn àáfàá tó yẹ.
Àwọn ló ń ṣiṣẹ́ fún bọ̀bọ́ yẹn. Kò lè jẹ́ èèyàn kan ló ń ṣiṣẹ́ fún kó ní confidence bẹ́ẹ̀ yẹn. Ó lórí kó lọ títí ṣẹ́ wà.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ ṣé àná.
Kò sí rọ́ńbẹ́, àwọn àáfàá ńláńlá ló ń ṣiṣẹ́ fún.
Dúpẹ́ lọ́wọ́ yìí o.
Happy Sunday.
Same to you o. Ṣẹ́ wà pa.
Mo kí gbogbo lé o.
Èwo lẹ ṣe?
Lágàtà ní.
Ẹ káàsán máa mọ́ mi olórí kò lọ títí.
Ilé kí o, ilé kí.
Ẹ káàsán máa.
Bàbá, bó o ní o, mo kí gbogbo wa o.
Àwa ni.
Happy Sunday, adẹ̀kú palẹ̀mọ́.
Àwa ni ẹ.
Ọlọ́run amọ́jọ́rò o, ọdún ayọ̀ lọ́lọ́run á ṣe fún gbogbo yín o.
Àmín.
Àmín.
Láti mo jealous gbogbo ẹ̀yin ọmọ March, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Àmín Ọlọ́run.
Kí ló dé?
Máàṣì ní
Gbogbo ẹ̀yin ọmọ March. Ah, ọ̀gá o, onílé March, Natisne, ìyá wa náà Jókèm, ah, ó lágbára o, ó lágbára o.
March.
Ṣé máàṣì náà ni mọ̀mí jókè mi?
Lágbára Ọlọ́run, 28 ni a máa fà á já seriously.
Wọ́n ní March 28.
Máàṣì.
Jókèm platform ó ń lọ bẹ́ẹ̀.
Máàṣì Busy, máàṣì busy nìyẹn.
Ó busy, busy, busy o. Bẹ́ẹ̀ ni.
Busy month.
Then fáǹfààní àwọn tí Jókèm tó jẹ́ pé kí ni mo fẹ́ sọ, aláwẹ̀, ẹ jọ̀ọ́, bàbá group wa wọ́n fáwọn èèyàn lówó lánàá, so tó bá jáláwẹ̀, you can come to our platform anytime. So tó dẹ̀ jẹ́ wípé ẹ wà inside the justice for Mohbad ni o, kì í ṣe pé kíní o. So then mo gòkè nítorí onílé àti Mama T, ó dẹ̀ pa àwọn méjèèjì yẹn, ọmọ bẹ́ẹ̀ March ni wọ́n. Ṣé mo right ṣá?
Bẹ́ẹ̀ ni mà.
Ahan. Ẹ jọ bàbá, Account wo la lè fi send owó sí wọn?
Bẹ́ẹ̀ ni mà.
So onílé, I will send you 50K, Mama T náà fifty k.
Ah, thank you, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan ni, ma.
Ẹ bá wa send ẹ̀ sí olórí ẹbí náà.
Láti máa
Tẹ bá ti send ẹ̀ sí olórí ẹbí, ó máa dọ́dọ̀ wa mà.
Ok. Làgàtà ni.
Ẹ ṣé gan, God bless you ma.
Bàbá nìyẹn, ẹ kú palẹ̀mọ́ o. Mo dẹ̀ máa wà ní Spain níjọ́ tí láti Spain yẹn.
Ẹ lọ ẹ ti try, ẹ lọ sí Spain yìí.
Àdúgbò mi lẹ̀ ń bọ̀ o.
Ẹ má
London lẹ̀ ń bọ̀ o.
Ẹ ti bail ara yín, ẹ ti bail ara yín out.
Ọ̀gá o, àbájọ fàájà ni, àbájọ fàájà ni. It is well.
Ẹ ti bail ara yín out, ó ti tán.
Ọlọ́run á fààyè gba gbogbo wa jù báyìí lọ.
Àmín, àmín.
Justice tá à ń wá, Ọlọ́run á fún wa.
Àmín.
Àní fọmọ ṣe, àní fàyà ṣe, àní fọkọ ṣe. Gbogbo ohun tó ń wù wá lágbára Ọlọ́run ní rere, Ọlọ́run á ṣe fún wa.
Allahumma àmín.
Alọ́ba náà, Ọlọ́run á fi lọ́kàn balẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tó fẹ́ lórí ọmọ ẹ̀, Ọlọ́run á fún un lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbà á lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá tán yí ká. Ọlọ́run á gbà á.
Àmín.
Ọlọ́run á ṣàánú wa. Àní bọ́tà gbélé, àní bọ́tà rìnrìn àjò lágbára Ọlọ́run. Mo kí gbogbo wa o. God bless us o.
Ẹ ṣé gan.
Ká ní wonderful Sunday o.
Àmín.
Ẹ jọ̀ọ́ náà ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́
Thank you so much ma. Ẹ ṣé ma.
Thank you, ma.
bá fẹ́ kí n ṣe lórí àkáǹtì yẹn jọ, kí n lè tètè ṣòwò yẹn. God bless us.
All right, mo ti send ẹ̀ sí yín.
All right, bàbá. Kẹ́ take care o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni mummy o, more blessing. Ọlọ́wà bá wa fi ọ̀pọ̀ rọ́pò.
Olúwa ló ṣeun bàbá, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gidi gan.
Ẹ kú that's the only way.
Bẹ́ẹ̀ ṣe decide láti celebrate wa, lágbára Ọlọ́run, àwọn èèyàn á celebrate yín, wọ́n á dẹ̀ celebrate àwọn èso tó jáde lára ẹ̀yin náà fún rere lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín Jésù.
Thank you so much ma, we appreciate you ma. Ẹ ṣé gan ni ma.
Olúwa ló ṣeun. That is the only way náà tá a fi lè appreciate gbogbo ẹ̀yin tẹ́ dúró tán.
Bẹ́ẹ̀.
Òye yín sìn, kì í ṣe wípé tàìríṣẹ́ ṣe àbí tàìríbi lọ, but tara ọmọ òun ló ta everybody tá a dẹ̀ ti wà látẹ̀, tá a ti wà lẹ́nu ẹ̀ láti 2023. Ọlọ́run á wá wo gbogbo àwọn abiyamọ tòótọ́ tí wọ́n dúró tán, tí ò ṣe wípé wọ́n ní nǹkan míì tán fẹ́ wá nínú justice. We are not talking about using justice for business, not for káyé lè mọ̀ ẹ́, you are looking for fame. No, nǹkan tó pa ọmọ yẹn, a ní láti mọ̀ so that ọkàn àwọn ọmọ wa balẹ̀, society wa, ọkàn wa gan á balẹ̀ wípé a lè rìn, a lè yan. Èèyàn kan lè já, á kàn já ọkàn èèyàn láì béèyàn pa chicken gan tí ò pa dáadáa láyé tá a wà yìí, wọ́n á fún query.
Ká má tí sọ yẹn.
Ká tó wá séèyàn ẹ́, àwa ń wí tán, àwọn kan ń sọ kántikan tí wọ́n ń sọ rádaràda ẹ́. Sọlá wa wọlá gbogbo àìsùn gbogbo wa yẹn, àìwò wa yẹn, owó tá à ń ná wá lórí justice for Mohbad. Ẹ mọyé àwọn èèyàn tó tí ọmọ yẹn tún ti kó ògo ràn. Ògo ṣé ẹ̀yin láti sinẹ́ṣẹ̀ rántí bíi Sunday báyìí náà ní last year, mi mọ nǹkan bí mo ṣe dé láti church, kí nìyẹn kàn ní à ó mà tí ì lọ wo láti sinẹ́. Mo bá dẹ̀ mú iPad mi, tẹ bá rántí dáadáa, mo fi ń gbógo Olúwa ga ni o, kì í ṣe pé for anything o, kẹ́ lè fi mọ̀ wípé ìmọ́lẹ̀ lọmọ yẹn. Ìjọ yẹn ẹ̀ ń ṣe kí lẹ máa ń pè yẹn, ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wáya.
Oh, matchmaking.
Yes, ṣe mọ̀ pé mo bless that woman ní orí ìkànnì iṣẹ́ ríye tó kó lọ. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń ṣe ń jọ yẹn. Ẹ̀mí mímọ́ dẹ̀ ní pé kí n fún 100,000.
Mo rántí.
Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn wá ń donate. Ọ̀tọ̀ ní nǹkan tí obìnrin yẹn bá wá sí bíbá ìjọ yẹn.
Bẹ́ẹ̀ni, mo rántí.
Ó bú sẹ́kún ni, ó ń sunkún ayọ̀, bẹ́ẹ̀ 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 lọ. Àìmọye àwọn tó jẹ́ pé ayé ń bọ̀ tá a kì í ṣe pé bóyá fún a tún dá wọn lókòwò. We don't know them, we know them through this justice. Torọ́tọ̀ ni kéèyàn máa fúnyàn lẹ́ja jẹ, ó ní láti kọ́ ẹni yẹn bó ṣe ń pẹja ni.
Wọ́n ti ń pẹja ni.
So that wọn ò ní máa kó bùkátà ẹ wá bá wọn all the time. Ẹ wá wòye èèyàn tó ti wà blessed through justice for Mohbad. Àwọn kan wá lanu èpèlẹ̀ ń gbé àwọn èèyàn ṣẹ́. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa ní connection tí ayé yín máa gòkè. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, kò ní sọ̀kalẹ̀, ó máa rányàn síyàn ni. Bọ́ tó o bá ti lọ bà àwọn nǹkan kan jẹ́, tó ti torí nǹkan tó ń jẹ́ ń sìn, tó ti fi ba ọ̀lẹ́ ẹ jẹ́, tó fi ba alẹ́ ọjọ́ àwọn ọmọ ẹ jẹ́, it will be on your own ló máa wà. Ọ̀yọ́ ẹ̀ rèé.
Gbogbo àwọn tó ń jíjẹ ń sìn pé ẹ máa lọ máa bọ́ta lọ máa ṣépè fún wọn, tó bá kù wà tẹ́lẹ́dẹ̀, tó ku àwọn area kan tí wọ́n gan wò wípé, ah, ó dẹ̀ yẹ kí n ríyàn kí n fi ṣaṣọ bo rántàìmù yìí. Gbogbo àwọn yẹn ló ti ṣe kí ni, ó ti lo veto power tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, ó ti lo ìdá yẹn in a wrong way, in a wrong way. Èèyàn lọ́lọ́run máa rán síyàn o. That's why lẹ́yìn justice, life continue. But gbogbo nǹkan tí gbogbo wa bá ń ṣe ń sìn, àkọọ́lẹ̀ ni. Ó dẹ̀ máa bounce sórí àwọn ọmọ wa, ó máa bounce sórí ẹbí wa. Àwọn ẹlòmíì ò mọ nǹkan tó fa ìjà. Enemy ẹlẹ́nìmì òun lẹ gbà sórí èpè elépè, òun lẹ́yìn náà ń bá wọn comment kiri. Ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ kí ló ṣẹlẹ̀. Àwọn tó ń dá go slow lẹ́ẹ̀nú ìrìn àjò yìí, ẹ mọ̀ àrà tó ti ń dá lẹ́yìn. Everybody come to social media, wọ́n tan kámẹ́rà, nǹkan tó ń sọ là ń gbọ́, but a lot is going on tèmi àti yín ò mọ̀. But tó má ti dà àwọn ajá wọn síta, èyí náà máa ní à ẹ kinní kan kinní kan. No, ẹ má gbẹ́ enemy ẹlẹ́nìmì kẹ́ gbé sórí. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn kó ṣe ìmọ́lẹ̀, orúkọ ọmọ yẹn kó rò wá sí ire ni, ká lè sọ nípa tiwa wípé a ṣèwọ̀n tá a lè ṣe gẹ́gẹ́ bí òbí. Kí lẹ̀ ń ṣépè fún? Kí là ń bára wa jà fún? For what? But táwọn èèyàn bá ń fi maturity tán fi ń gbé, ẹ wo bí Natisne wọ́n ṣe handle àwọn situation gbogbo last week, upper week yẹn. Kì í ṣe pé kò mọ̀, not that he doesn't know what to say, but àwọn kan try, wọ́n move ìrìn àjò yìí, wọ́n fẹ́ gbé wọ fracas. But àwa tá a níbi lọ, tá a mọ̀ pé a ní nǹkan ṣe, ẹ̀kọ̀ọ̀kan tó bá rìn sí wa lára, a kó fún yín kòbàkòbà. Ẹ gba àwọn nǹkan tó yẹ ká ẹ gbà ní àwọn èsì. Can you imagine? Nínú àwọn tán láwọn ń ṣe justice for Mohbad yìí, ó dẹ̀ ń ṣe show, wọ́n dẹ̀ ń gbé àwọn ọmọ kan ṣépè tó ń kọ comment, ó lè sọ pé no, uh-uh, ẹ tiẹ̀ má gbé dé gbogbo level bẹ̀yẹn. Orí ẹ da, orí ẹ fọ́, ó sì wà òkè. Èwo ni tàwọn ọmọ? Ẹ wá ní kẹ́ni yẹn má fún yín, kó má fún yín lésì tí yín padà. Ah, ah, ọmọ la máa ń sọ. Ẹbí kan ni wọ́n ń wá ìtàn tí gbogbo ayé tà sinmi láti ọdún kan àbọ̀ nsìn. Ẹ jẹ́ máa fi sense ṣàwọn nǹkan kan. Tán bá wá fún yín lésì padà, ẹ wá ní they come for you first, which is gbogbo record, gbogbo evidence wà ńlẹ̀. Kí lẹ̀ ń ṣe yẹn fún? Ẹ wá ní Nàìjíríà ò dáa, ó ṣe máa dáa? Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ gan kọ́. Wàhálà, àwọn tó wà Nàìjíríà gan sàn ju àwọn tó wà ní Europe lọ, tó wà ní diaspora lọ, torí ṣé ọwọ́ yín ò mọ́. Kán lè mọ̀ yín, kán lè mọ̀ yín lẹ́ ń bá káàkiri, but not in this manner. Ẹ fi sense ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe, torí wípé omi ni gbogbo wa, àmọ́ bí tá a lè ṣàn dé. Tẹ máa rẹ́ni ẹ tẹ ẹ́ sọ ẹni tó ń pè lólórí kò lọ títí ni ẹ́ sọ ẹni tó ń pè ní onílé nì, à ṣe ẹni tó ń pè ní làgàtà rèé. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ká dé embrace ara wa. Èwo lè pè ẹ tún gbé dórí ọmọ, máa kó picture àwọn èèyàn káàkiri. Tó bá jẹ́ side ọ̀dọ̀ tiyín, ẹ máa ní you are right to your own opinion, but other people's opinion, ẹ fẹ́ capitalize lé lórí, ẹ fẹ́ pin ẹni yẹn down, ẹ fẹ́ kó kẹ́ni yẹn sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ wá ń sunkún àwọn bàbá bàbá káàkiri. Kò sẹ́ni tí ò love Alọ́ba náà, but a lè love ẹ̀ títí títí débi wípé a máa blow fine. Ọmọ yìí gangan ló gbé wa débi tá a wà yìí.
All right, ẹ ṣé Thank you very
Ó bó ṣe rí nìyẹn. Ojú òní tì wá o. Àṣeyẹ la máa ṣe o. God bless us.
Thank you so much, ma. Bọ́dá Láti, mi mọ̀ bóyá mo lè sáré lo 2 seconds láti fi sọ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ lo àsìkò yìí láti fi kí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí platform kákàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Àwọn the likes of Mummy Adéwùnmí Adéṣídà, àwọn the likes of Mummy Birini, àwọn the likes of Mummy Daughter of Zion, àwọn the likes of Mummy Adéọlá, mo ti gbàgbé second name yẹn, Mummy Adéọlá Omídìjì. People are coming out to celebrate the hard work in Olórí Ẹbí and also the hard work in àwọn tó ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ justice yìí.
Instead kẹ́yìn abiyamọ kan wá fi jáde èpè lẹ́yìn. If you cannot celebrate us, if you cannot celebrate them, let them be. Let them be. If you cannot celebrate them, don't come for them. Don't come and be placing curses on them. Nítorí wípé gbogbo ẹ wo nǹkan tí mọ́mí olórí kò lọ títí ṣe ń sìn. Wọ́n bless èmi àti Mama T, and I open my mouth to say a word of prayer to her. Gbogbo nǹkan tán ṣe fún wa in return sí dáadáa, Ọlọ́run máa dá padà fún wọn ní ìlọ́po tó pọ̀. Ó dẹ̀ máa dá padà fáwọn ọmọ wọn ní ìlọ́po tó pọ̀, torí gbogbo ibi tọ́mọ wọn bá dé, àánú tí wọn béèrè fún, Ọlọ́run máa fún wọn náà. Ìwọ tó wá lanu tó ń ṣépè fún ọmọ ọlọ́mọ náà, ẹ ó ń padà. All these, let us come together as one. Alátakò òjijì kò ń ṣe automatic word. Má wulẹ̀ ṣàmì. Tó o bá ti tako ọmọ ọlọ́mọ, that word is going to wait for your own ọmọ náà lọ́jọ́ iwájú.
Àwọn èpè tó yẹ pé kò lè tán nílẹ̀, ẹnìkan dẹ̀ lanu, a máa ṣẹ́ lórí ọmọ ẹnìkejì ẹ̀. Ó ti gbàgbé èpè tó bá ṣẹ̀ yẹn, ó máa padà. Tó bá lọ sórí ẹnì yẹn, tó bá rí i pé ẹnì yẹn ò wù èpè.
Hundred fold.
Ṣé wọ́n pin ẹ ni?
No, mo lè pè fún yín.
Oh, okay sir, all right sir, please ẹ jọ̀ọ́, like. Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́, one minute, one second. Okay sir, all right sir, okay.
217.
Okay sir, 217.
Yeah, 496.
Okay, 496, okay.
9505.
Right sir. Ẹ má bínú, mo ṣe wà lórí line sí ni, mo kàn ń gbọ́ pé wọ́n ṣe pé ṣẹ́ rí èpè òkì ń mọ̀yàn pé èpè òkì forí burúkú mọ́yàn. Ẹni tó bá ń hùwà èpè ó lè pè máa mọ́. Téèyàn bá ń hùwà èpè tó bá ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ oníkálukú ló ń dá lẹ́jọ́. Ẹ mọ̀ pé àwọn ènìyàn ayé kò tọ́ lọ́rọ̀ wa. Ẹ mọ̀ pé ibi téèyàn bá ti, ẹni tó bá ń sòótọ́ ayé òun fẹ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ yẹn dájú sà. Ẹ kọ́kọ́ ní mind, téèyàn bá ti ń sòótọ́, wọn ò lè like yín, bọ̀ ẹ̀san ẹ̀ wà lórí yín. Àwa dúdú aburú aburú gan, bọ́ Ọlọ́run á máa kó wa yọ.
Àga wa Yorùbá.
So ah sà, ṣé ẹ mọ̀ wípé Yorùbá ẹgbẹ́ a máa ta nǹkan lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó lè lọ sí Kàfàǹṣà lọ́dọ̀ Ìbò lọ́ra, ṣe mọ̀ yẹn ṣá? But tó bá ṣe pé Ìbò ara wọn, wọ́n máa sọ even kí Ìbò wọn yẹn kó máa ta nǹkan tó wọ́n ju ti other person yẹn lọ, wọ́n á make sure pé wọ́n support Ìbò ẹgbẹ́ wọn yẹn láti jẹ́ kó make it ní business, ṣe mọ̀ yẹn? So ẹ má jẹ́ kọ́rọ̀ àwa dúdú, ẹ má jẹ́ kó bọ́dà yín. My husband, my darling husband, the husband of my youth, your husband ní ló protect kí nǹkan kan má ṣe. My husband, my husband, my husband, bó ṣe máa ń pronounce ẹ rò pé bóyá wà lamẹ́ríkà ń bí tiwa ni, my husband. So kán lè mọ̀. But then mo sọ kinní kan, bó ṣe wà yẹn, gbogbo oògùn tó ń ṣe àti ìyẹ́ ò, ìyẹ́ ò jáde sọ̀rọ̀ for once, kò lè rí oògùn àtúbọ̀tán, kò lè rí ṣe. Wùmí ò lè escape ẹ̀. Bí gbogbo wa ò ṣe justice fún Mohbad tá a filẹ̀ tá a ń wò, ah, Ọlọ́run ò tí ì dé ni. Tọ́lọ́run bá dé tán, kò gbà ní 5 seconds láti mú Wùmí. Eléyìí gbogbo eléyìí tó ní kálukú kàn ń ṣe, ṣèbí adìyẹ la jẹ́, tó bá eléyìí tó bá wù nínú àgọ́ ẹ̀, á kàn mú jáde, á pa. Kí la fẹ́ ṣe sí? Ẹ wọ, ẹ fọ̀rọ̀ Wùmí lẹ̀. Ṣé rí Wùmí máa gba justice ẹ̀ dáadáa, ẹ kúrò lórí yẹn. So ẹ máa ṣiṣẹ́ yín lọ sà, Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́. Ọfà yìí ò ní báyìí tọmọ tìyàwó lágbára Ọlọ́run. Igba ọdún ọdún kan ní, ẹ má worry. Tẹ bá tí kò bá ní bínú, tẹ bá sì lọ 1 million years láyé, kẹ máa lọ.
Ah, no.
Ayọ̀ǹda yín. Happy Sunday, sir. Ẹ má bínú, mo kí gbogbo everybody o, mo kí everybody o, mo kí panelist o.
Thank you very much.
All right sir, ẹ take care sir.
All right.
Yes sir.
Yeah, bye. Bye.
Yes sir.
That is that about that. So a ní rí jù báyìí lọ. Ọmọ ṣó ti dé? Àríkẹ́ Àdè. Ẹ jẹ́ ń wá máa lọ o, ẹ jẹ́ ń wá máa lọ. Àtàndá ti ṣe tán o, ẹ jẹ́ ń wá máa lọ. Ẹ ní kí n máa lọ o, ẹ ní kí n máa lọ. Ẹ ní kí n máa lọ o, ẹ ní kí n máa lọ. Àtàndá ti ṣe tán lọ láì, ẹ ní kí n máa lọ. Ẹ ṣé gan, ẹ̀yin fans mi. Tó bá tún di ọ̀la, continue.
Okay, sir. Good night, sir.
Àti try lónìí. A lè kú palẹ̀mọ́ coroner inquest tó ń bọ̀ lọ́nà. Á sàn wá sówó, á sàn wá sọ́mọ o. Ọlọ́run ṣáà jẹ́ kí ó rí bá a ṣe fẹ́, kó má ní wá lára, kó má ní wá lára, kọ́lọ́ má kó ní wá lára, kó rọ̀ wá lọ́rùn ni ò kárí dùnú.